Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Báwo rẹ ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n? Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ni ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. New Glory, omijé máa ń gbọ́n mi.
Well, tó bá ti ń tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti ríra ẹni tàbí gbóhùn ara ẹni ńlá kíra wa ní ẹ̀kọ́ àti ìwòye àná, òun náà nìyí tá a jọ láǹfààní láti gbóhùn ara wa, láti ríra wa nígbà tá à ń sọ̀rọ̀ nípa ìkọlù tó wáyé ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo, níbi tí àwọn ikọ̀ afẹ̀míṣòfò tí wọ́n ti wọnú ilé ìjọsìn St Francis Catholic Church tí wọ́n gba ẹ̀mí èèyàn rẹpẹtẹ, lélẹ̀ tí ó bomi tútù sí gbogbo ayé lọ́kàn, lélẹ̀ tí gbogbo wa ń gbé pò yẹnu ní àná títí di àkókò yìí, lélẹ̀ tí ó sọ odidi ìlú Ọ̀wọ̀ àti ìpínlẹ̀ Ondo àti ilẹ̀ Yorùbá sínú dààmúdàbò. Àmọ́wọ́ tá a fẹ́ fi jẹ́ irúfẹ́ àwọn èèyàn wo ni kìnnì tí wọ́n ní lọ́kàn náà lọ́gbẹ́nu gbogbo wa. Bá a ṣe sọ lánàá, òun náà ni à ń sọ lónìí. Mò ń kí káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ojú Abẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo bá ti máa ń ṣe wípé èmi nìkan kọ́ ni mo wà lórí ètò yìí, èmi àti ẹnìkejì mi, Akandọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, Ajáò Àró Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ẹnìkejì mi ń bẹ ń hàn yín lónìí.
Bẹ́ẹ̀ ni mo kí yín o, bàbá rírà tó tíjọ́ mẹ́ta, ẹ̀kọ́ àti làájú rẹ ni lónìí lórí ètò yín, ètò wa, Ojú Abẹ. Gbogbo ibi tí afẹ́fẹ́ ètò tó bá fẹ́ dé, mo kí yín. Ilẹ̀ Yorùbá, ìlú Nàìjíríà lápapọ̀ kò ní bàjẹ́ ọ̀dọ́wọ́ èmi àtẹ̀yìn lónìí, ẹ gbádùn wa dọ́ba.
Gẹ́gẹ́ bí wọ́n ti sọ wípé ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀dọ̀wọ́ èmi àti ẹ, kò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ dàrú. Now, bàbá ti débi iṣẹ́ ṣíṣe la ṣe.
Bẹ́ẹ̀ ni Adédèyìn má sí àgbàlagbà ọ̀lẹ́ Yorùbá pẹ̀lú wọn.
Adébíokò márùn náà, àgbàlagbà ò lẹ́ni. Ọ̀rọ̀ nípa òṣèlú náà la fi bẹ̀rẹ̀. Tá bá wò dáadáa, ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti yan ààrẹ wọn. Ìkáyà sókè ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nípa pé ààrẹ pé ìpàdé àbí ó sọ fún ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, bákan náà ní Bísí Àkàndé, bákan náà ní wọ́n dàgbé Senate President tẹ́lẹ̀ rí, wípé Kenny Nnamani, wípé kí wọ́n forí ìkòkò sọ, kí wọ́n forí ìkòkò sọ ọdún láti panupọ̀ lórí ẹnìkan tí yóò jáde dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Kí ni?
Ẹ mo kí ẹran ilé ẹ̀kan sí ẹ rí i pé aráàlú púpọ̀ ló wà lọ́wọ́ láti ṣe nígbà táwọn kan bá ń gbìyànjú láti jẹ́ káwọn èèyàn máa rí wọn bí progressive. Progressive, ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹgbẹ́ tí ó máa fàpẹẹrẹ níbi tẹ́ pé àwọn tí wọ́n sodo sínú ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀, àwọn tí wọ́n jẹ́ lámẹ̀ẹ́tọ́ àwùjọ, láwọn tí ọgbọ́n sodo sórí wọn, tí wọ́n mòté, tí wọ́n mòlé, tí wọ́n sì mọ lànà tẹ̀lé, àwọn agbẹjọ́rò ni, oníṣègùn alábẹ́rẹ́ ni, gbogbo àwọn oníṣẹ́ ọwọ́ tẹ́ pé wọ́n dá láwùjọ ilẹ̀ yìí, láwọn tẹ́ pé Elédùà fọpọlọ jíǹkì ni wọ́n máa ń kójọ ọbẹ̀.
lélẹ̀
Àwọn progressive àkọ́kọ́ la ti rán àbá wa Awólọ́wọ̀ náà tẹ́ pé ìlànà wọn ò fi ẹ̀yà tàbí ẹ̀sìn gbẹjọ. Níbi tẹ́ ti rí àwọn Haúsá ń bẹ ń bẹ, àwọn Yíbò kún bẹ tẹ́lẹ̀ sí dáadáa. Ó jẹ́ pé Haúsá minority ni o, àwọn ọmọ South South, Old Bende, bí a ti rí Anthony Enahoro tẹ́kùn gan lọ́kọ́ pè fún Ilẹ̀ yìí, ọmọ àwọn ọmọ inú ẹgbẹ́ Awólọ́wọ̀ ni.
Òmìnira, bẹ́ẹ̀ni.
Ìyóò jẹ́ ká rí irú wo ni progressive gbọ́dọ̀ jẹ́. Ká wá sí ọ̀rọ̀ gan tá à ń sọ sàn án pé APC ń béèrè fún consensus. Ó jẹ́ ní tó tini lójú jọjọ. Kí ni jẹ́ consensus? Lọ́wọ́ láì jẹ́ pa tiẹ̀ wò ó, àwọn olùdíje 28, wọn kò 23. 23 yìí ó cut across six geopolitical zone. Àrí South South ńbẹ, àrí South East ńbẹ, àrí South West ńbẹ, North Central ńbẹ ńbẹ, North East ńbẹ ńbẹ, North West wà ńbẹ. Ìdí wo láàfin wa máa gbére pàǹpẹ́ fún consensus? Kò ń ṣe pé North East nìkan, kò ń ṣe pé South West, kápẹ́ láàrin Ọ̀ṣínbàjò àti Tinubu nìkan ni a lè pe ẹjẹ́ kẹ́yìn méjèèjì ọmọ ìyá
Tàbí kẹ́yìn méjèèjì ó jíròrò lé lórí ta lẹ fẹ́ fà kalẹ̀ nínú ẹ̀yin méjèèjì, ẹ lọ ronú láàrin ara yín.
Ọkọjọ́ ọ̀rọ̀ ọmọ ìyá méjì, ó ti di gbogbo ọmọ orílẹ̀-èdè. Bó ṣe á rí báyìí, yàrá ẹni lọ́jẹ́ pé ààrẹ ń pè pàdé ká pé consensus lẹ fẹ́ lò ní kí lẹ wulẹ̀ ń fàsìkò àwọn olùdíje ṣòfò tí wọ́n fi ń gba tíkẹ́ẹ̀tì 100 100 million. Kí ni criteria tó yẹ kẹ́gbẹ́ ó ti wò níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Àwọn National Working Committee, àwọn ìgbìmọ̀ amúṣẹ́yá fẹ́gbẹ́ òṣèlú ọ̀hún, àtàwọn ìgbìmọ̀ aláṣẹ NEC, National Executive Committee ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní agbára láti gbé táàrọ̀ rẹ̀ ti sọ pé ibi tí mo fẹ́ rèé. Lérò ti tèmi, ó kù díẹ̀ káàtó ká ẹsẹ̀ máa pe Bísí Àkàndé, ká máa pe bàbá Kẹ́hìnà máa nì pé ẹja forí oko sọ̀ọ́dún o, ká wo ibi tá a mú ẹnìkan so nígbà tó ku ọ̀la tí primary gangan tẹ́ ẹ sún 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 bí ẹ̀mẹ́ta tó ń kọ̀la. Eléyìí kù díẹ̀ káàtó, kò yẹ ká bá rú ẹ̀ lọ́wọ́ ààrẹ. Ààrẹ yẹ kó jẹ́ ẹni tí ó fi àpẹẹrẹ lélẹ̀ ni. Ká tiẹ̀ pọ́n gómìnà gómìnà, wọ́n ń gbé àwọn abẹ́sẹ̀káwọ́, àwọn ẹ̀sìn lówó tí ò lè bu yẹn jẹ, wọ́n fi ń dípò ara wọn wọ́n fẹ́ fi pò lẹ̀.
Now, Because Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní ẹni tá a kọ́ ní kà tó gbé kà, ó ní díẹ̀ kà nínú tẹ́lẹ̀ ni.
Ìka ń bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ la ti ń gbọ́ tẹ́lẹ̀ nípa consensus máa wáyé, kò ní sí consensus, nípa wípé ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ó ní special candidate Ó ní ẹni tó ń gangan ní lọ́kàn láti fà kalẹ̀ àti ń gbọ́ yẹn sẹ́yìn.
lọ́kàn.
Majority wa sọ pé kò lè rí bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, gbàdógóje èrò wá wájà. Now, oríṣiríṣi body language Bọ́lá àbí body language ààrẹ Muhammadu Buhari ńlá ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ohun kan tí èmi understand nípa Muhammadu Buhari ni pé òun náà sọ wípé òun máa ń dáríjì èèyàn, ṣùgbọ́n òun kì í gbàgbé ọ̀rọ̀. Eléyìí tó túmọ̀ sí wípé eléyìí tó bá wà nínú Buhari tó fẹ́ ṣe, òun ló máa ṣe, ó ṣòro yí lọ́kàn padà. So now, níbo ni mo ń lọ ni wípé Buhari òun ló fẹ́ dictate ibi tí agbára ń lọ. Àǹtá bá wò dáadáa, òye ti yé wa wípé àwọn Haúsá Fúlàní ò fẹ́ kí agbára ó kò lókè ọ̀yà, kò sí nǹkan kan tí wọ́n ń play tó jù báyẹn lọ. Now, nípa consensus ọ̀hún, ibo ni abadé? Ibi tá a bá dé nìsín ni wípé ó dàbẹ̀ ni pé wọ́n ti padà sí consensus, wọ́n ti fẹnu kò lórí ẹnìkan. Àhesọ ròyìn mọ́kọ́mọ́ wípé olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ́wọ́, Ahmad Lawan, òun náà ni wọ́n fi ẹnu kò lé lórí pé gbogbo àwọn fà kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC.
Ẹ lérò ti tèmi, ìwà ẹni tìjú gbà ni ìwà alàgàmàṣà pé ta ni ó mú mi ní tí n bá ṣe mo ṣe gbé ni. Tẹ́ ẹ bá gbàgbé, ààrẹ Muhammadu Buhari ọjà ẹni tí ń fi ẹnu méjì sọ̀rọ̀ bí ọ̀bẹ olójú méjì. Lẹ́nu lọ́rọ̀ lọ́kọ́ sọ pé òun ní dá sọ̀rọ̀ bí wọ́n ṣe yan ẹni tí ó jẹ́ olùdíje fẹ́gbẹ́ òṣèlú APC, pé òun ò fi ilẹ̀ fún àwọn ẹgbẹ́ kí wọ́n ṣe. Lẹ́nu ọjọ́ 3 ló tó ń pè níbi ọjọ́ 7 sí ìsìn lọ́jọ́ Ṣẹ́gun, to be precise, ọ̀sẹ̀ tó kọjá lọ́jọ́ Tuesday, ló pe gómìnà tó jẹ́ ẹgbẹ́ òṣèlú APC, 23 of them, pé kán fún un láǹfààní báà náà ṣe ń ṣe tí ẹgbẹ́ ni wọ́n yan ẹ̀jẹ̀ ọ̀rọ̀ pò wọ́n kánjọ náà ṣe. Àwọn aṣọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn alámẹ̀ta ọjọ́ kan ní pé ó yẹ kó fi àpẹẹrẹ lélẹ̀ táwọn gómìnà bá ń ṣe tí ò dáa, káàrí ó dẹ̀ ṣe bó ṣe Nípínlẹ̀ tí wọ́n ń pe tí wọ́n yan senate president Ahmad Lawan, ẹni tó wá láti ìpínlẹ̀ Yobe, kò lè dá ìpínlẹ̀ Yobe gan, kò lè dá win, kò ní ìpínlẹ̀ méjìlá kàtà rẹ̀ tó lè dá win.
kó pè wọ́n ṣàkíyèsí.
Ó túmọ̀ sí pé ẹ má jẹ́ ká wò lọ́nà méjì ju pé APC wọ́n fẹ́ fún Alhaji Atiku Abubakar, wọ́n fẹ́ fún ní àǹfààní láti gbégbá orókè nínú ẹ má sì jẹ́ gbàgbé náà o. The same ààrẹ kan náà ní bẹnu àtẹ́lu Atiku Abubakar, Kì í sọ ọmọ Nàìjíríà, ọmọ Cameroon ni kò tí wọ́n gbé lọ ilé ẹjọ́. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà tí ṣe mínísítà fètò ìdájọ́ Malami, òun gan ló gbẹ́jọ́ ń lọ ló kọ́ ilé iṣẹ́ ààrẹ tí wọ́n lọ́rọ̀ tó káwọn gbọ̀ngbọ̀ngbọ̀n ni, nítorí pé ń bá tú kúlẹ̀kúlẹ̀ àwọn ìrìnà ètò òdìbò ọdún 2019 eléyìí tí ọ̀tí Àtìkù lọ́rùn tàbí sì pè fún àwọn kùdìẹ̀kudiẹ tó sì náwó àléébù sí àjọ elétò òdìbò ilẹ̀ yìí, léyìí tó ní pé wọ́n ní àwọn ẹ̀rọ tí wọ́n fi máa ta èsì ìdìbò látàtòpò, wọ́n sì níbi tí wọ́n ń ta sí tí òfin ní sí bayóbayó nú táwọn ní kò rí bẹ́ẹ̀ ńlọ́fà lọ́rọ̀ pé kì í sọ ọmọ ìlú yìí, ọmọ ìlú yìí ni. Lérò ti tèmi láti mú Sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan, ó kù díẹ̀ káàtó tá a bá tiẹ̀ mú Jagaban, tá a mú Sẹ́nẹ́tọ̀ Ahmed Tinubu, tá a mú Yẹmí Ọ̀sínbàjò, àtúmọ̀ Rotimi Amaechi tọ́jú ọmọ South. Ẹgbẹ́ òṣèlú méjì tó jẹ́ major political party ní Nàìjíríà, ó kù díẹ̀ káàtó fún wọn kí kankan nu wọn má tiẹ̀ consider ara South gẹ́gẹ́ bí ẹni tí yóò díje dupò sí iléeṣẹ́ ààrẹ. Ní fairness àti ní moral justification, kò tọ́ kí ẹgbẹ́ òṣèlú tí ń tukọ̀ ọ̀lẹ́ àtàwọn èèyàn wọn látàpọ̀ òkè ọ̀yà ní ààrẹ àti ọmọ àwọn àríwá kí wọ́n gbé àríwá person, Fúlàní man, sínú PDP, Fúlàní man Ó túmọ̀ sí pé Fúlàní tó wà lórí ipò, Fúlàní kìíní, Fúlàní náà tó máa continue lọ, torí kò sí à ń wò ń bẹ̀.
sínú APC.
Ó túmọ̀ sí pé inú ẹgbẹ́ òṣèlú APC o àbí PDP, Fúlàní kan tó padà wọlé, Fúlàní kan ti lu ọdún 8. Ilé òmùlànà kan tó dáa wá, ìtẹ̀síwájú ò lè wá nílẹ̀ Nàìjíríà. Ẹ má jẹ́ àsìgbàgbé o, a gbọ́dọ̀ máa nàka àlébù sí gbogbo Fúlàní o, tó lára àwọn gómìnà gómìnà àtàwọn àgbẹ̀ ẹgbẹ́ National Working Committee NWC APC, ọ̀gọ̀rọ̀ wọn ni èrò wọn sọ̀tọ̀ọ̀tọ̀ lónìí. Nígbà tí alága ẹgbẹ́ òṣèlú APC ńlẹ́lọ́kọ, Sẹ́nẹ́tọ̀ Adamu Abdullahi, nígbà tó ń kéde pé Ahmad Lawan ni àwọn ààrẹ fi làwọn fà á lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ní àti tókè tí wọ́n fojú gbà. Ẹ̀rí pọ́rọ̀ yìí yóò máa jà rìnrìn nígbà tí ó bèè dọ̀la, ọ̀pọ̀lọpọ̀ bìkan lọ̀rọ̀ ó ti já sí ibi orí ọwọ́ ajá sí. Ìṣọ̀kanlẹ̀ Nàìjíríà ngan la ààrẹ Muhammadu Buhari ló fẹ́ tọ́ bọ̀ lójú yìí. Ìṣọ̀kanlẹ̀ Nàìjíríà níbi táwọn kan ti lérò pé wọ́n fẹ́ sọ Nàìjíríà di orílẹ̀-èdè Fúlàní, níbi táwọn kan ti ń fọkàn sí pé ilẹ̀ bàbá àwọn ni born to rule, ó ti wá ń di born to rule gan. Wọ́n ti gbégbèsè rẹ̀ nínú two major political party tẹ́ pé ó ṣe bí ọba wọlé, eléyìí ní ó padà wọlé. Fúlàní ó wá díje nínú ẹgbẹ́ òṣèlú méjèèjì. Ń bó la wọ́n ń gbà lọ bẹ́ẹ̀, àwọn kan sì ń agitate pé a fẹ́ lọ bí àwọn ẹ̀yà àgbò ṣe ń béèrè fún.
Làwa Yorùbá ń béèrè fún.
Ó túmọ̀ sí pé ìbéèrè wọn yìí ó ti fẹ́ jẹ́ èyí tó nítumọ̀ tí ó bá tiẹ̀ nítumọ̀ lọ́kàn àwọn èèyàn kan tẹ́lẹ̀, lọ́wọ́lọ́wọ́ ẹ gbọ́dọ̀ máa nítumọ̀ lọ́kàn wọn pé ó dà pé Yorùbá nation kan àbí ọ̀rọ̀ Biafra lọ́kàn báyìí, kí Fúlàní wulẹ̀ máa sàrẹ́ tó fẹ́ máa ṣe lórí àwọn èèyàn rẹ̀ ní ẹ̀yà mẹ́ta tí wọ́n ní láwọn igun mẹ́tẹ̀ẹ̀ta ní north east, north west kí wọ́n máa sàrẹ́ wọn bẹ̀.
Biafra. àti North Central,
Káwa náà dúró lórí ààrẹ wa ń bí kó kálukú lérò ti tèmi o, torí pé tí ó bá jọ kí wọ́n rò pé a mọ ìbéèrè àwọn èèyàn ó le pẹ̀kí wọ́n gbérù gbèsè ẹ̀bẹ̀ kú díẹ̀ káàtó. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé lẹ́nu lọ́lọ́ yìí ní ààrẹ Muhammadu Buhari ní Jagaban Borgu, gómìnà ìpínlẹ̀ Èkó nígbà kan rí, Bọ́lá Ahmed Tinubu ni ló ń fi léde níbi tí, torí pé ẹni bá ń ru ọ̀rọ̀ wò sí ọ̀tá ọlọ́rọ̀ ni. Níbi ọdún bíi mẹ́rin márùn sẹ́yìn ní bàbá Ayọ̀ Adébánjọ ń ló pe Bọ́lá Ahmed Tinubu pé kò sẹ́ni tó lè tẹ̀lé Fúlàní tí ò ní jìyà, pé Awólọ́wọ̀ lọ sọ bẹ́ẹ̀ pé má tẹ̀lé àwọn ọ̀ràn yìí, wọn ò sí gbẹ́kẹ̀lé, wọn ò sí rọ̀gbọ̀kúlé, wọn èso lóòótọ́ ẹ̀dá. Ẹ wá wo ibi tó já sí, torí Bọ́lá Ahmed Tinubu nígbà tó lọ sí ìpínlẹ̀ Ògùn lẹ́nu lọ́lọ́ yìí ń ló ń fi léde gbogbo ìgbésẹ̀ tó ti gbé lórí ààrẹ Muhammadu Buhari nígbà tó gbé àpótí lákọ̀ọ́kọ́ tó jábọ́lẹ̀, lẹ́ẹ̀kejì tó jálulẹ̀, lẹ́ẹ̀kẹta tó wá ní pé ń sunkún. Ẹ rí i pé lè ìrègùn, torí ìrègùn la fi ṣoore, ó lè jọ àwọn kan lójú.
Bóore bá fẹ́ wọgbó, ìrègùn la fi fà padà.
Ìrègùn lè fa padà. Kódà ọba Ẹsẹ̀káyà nu Báíbù, nígbà tí wọ́n lọ ọba pé palẹ̀ ilé rẹ̀ wọn orí ẹ̀sán tó wà yìí, o ò lè bọ́ ńbẹ́, ikú ni. Kò bá wọlé jiyàn, ó kọjú sọ́lọ́run: Ọlọ́run, mo ti jagunjagun, ìgbà tí àlàáfíà wá dé, gbogbo nǹkan tó fẹ́ ni mo ti ṣe fún ọ, ṣé ní ìsìn ọlọ́run kí n kú? Ọlọ́run kí wòlíì ọ̀pá lọ sọ fún un, mo fi ọdún 15 kún. Tẹ́nìkan bá ní tí Jagaban ń sọ pọ̀rọ̀ burúkú ni, irú ń tàn ní kó yẹ ọ̀rọ̀ náà wò dáadáa àti irú ipa tó ti kó nínú àsopọ̀ APC, ACN ní títí ẹ̀, CPC ní ti Buhari àti àwọn ago kan nínú ẹgbẹ́ òṣèlú PDP léyìí tí àwọn Aminu Tambuwal Sokoto àti Bukola Saraki tí wọ́n kún wọn lọ bẹ̀ látọ̀rọ̀ bàbá Galadima tí wọ́n kó sòdì tí wọ́n fi sọ pé òǹdọ̀ kan. Wọ́n ní àǹfààní tẹ́ ẹ bá gbàgbé, CPC ló ń ṣe ààrẹ lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC, ó yẹ kó kó ACN náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Lérò ti tèmi o, ní ìlànà búure láàárín tí kò gbọdọ̀ jù kan ní tẹ́pẹ́ ìrẹ́jẹ ní máa fẹ́ gbẹ́.
Bíi tọlọ́fà mọ́jọ.
Bẹ́ẹ̀ ni, APC, ACN lè tọ́jú ẹgbẹ́ ti Tinubu ńlọ ẹ̀kọ́ kan.
Now, Ní ojú ìwòye tèmi nípa ti ọ̀rọ̀ ti consensus tí wọ́n mú jáde, ẹ̀ ń bá ti ròyìn Fúlàní ti mọ̀ pé funfun ni yóò fi gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mm. Mm.
Normally, àwọn èèyàn tó jẹ́ ọlọ́gbọ́n, wọ́n mọ ibi tí ọ̀rọ̀ máa wó sí, wọ́n mọ̀ wípé wọn ò ní fún Tinubu.
Bẹ́ẹ̀ni. Mm.
Now, ó dá bí Bọ́lá Ahmed Tinubu ṣe jáde, ó sì dá bó ṣe jájọ lójú.
Mm.
Lẹ́ẹ̀kan mo ní ẹni tá a kọ́ níkà tó gbà ó ní díẹ̀ kà nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Fẹ́ni tó bá ti ń bá ajagunfẹ̀yìntì Muhammadu Buhari rìn ìrìn àjò tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò mọ̀ èèyàn tí í ṣe.
Bẹ́ẹ̀ni.
Muhammadu Buhari jẹ́ ikún létí,
Mm.
ẹni tó jẹ́ wípé tinú ẹ̀ ni ó ṣe, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, kò ní yí ìpinnu rẹ̀ padà.
Mm.
Torí convention yìí ló ṣe wálé láti Spain, ló ṣe dín ìrìn àjò ẹ̀ kù kó ń lè tètè dé, kó ń lè tètè wá ń bẹ̀.
Mm.
Ìdí tó fi wà ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ ẹ̀ ò yàtọ̀ sí kòkò ajégun jẹran táwọn ẹran tó ń bà tán wà ní gbó pera wọn jọ pé ókè àmọ́ dẹ́ran jíjẹ pípajọ, ìwọ òkòkò láfìsà kápò títún sunkún akílódé ajégun jẹran ṣé bá ti lọ́dọ̀ yín là máa kó gbogbo ẹ̀ sí oníkẹ́ má bàa dárò pé kò rí bẹ́ẹ̀ mọ́ ni.
Mm. Kí ló tó fẹ́ kún? Mm.
Now, n ti ń jẹ lọ́wọ́ kò ì jẹ́ tán, ó tún fẹ́ jẹ̀ mí. Eléyìí ti hàn wípé ibi tí àwọn Haúsá Fúlàní, àbí kí n sọ wípé ibi táwọn Fúlàní ń lọ òun náà ni wọ́n lọ. Ibi tí wọ́n dẹ̀ ń lọ náà ni wípé àwọn làwọn ní agbára, àti pé agbára ò ní kò ní òkè ọya. Soludo ó sọ bẹ́ẹ̀ wípé decade kan tí ń bọ̀ wípé agbára ò ní kò lókè ọya, torí pé àwọn ará òkè ọya ò ní gbà kí agbára ó kò lọ́wọ́ àwọn. Àní tí àwọn baba ńlá baba wọn sọ fún wọn náà ni wípé ntí ọba náà nìkan náà, ẹ má jẹ́ kí agbára ó ṣèṣì kúrò lókè ọya. Eléyìí tó ṣe mistake bọ́ sọ́wọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́, mistake ni o, because ká ní MKO Abiola òkú, wọn ò ní wá nǹkan kan láti rọ̀ wá lójú. Ikú tó pa MKO Abiola, wọ́n dẹ̀ mọ̀ wípé ìran Yorùbá ń bínú. Ok, kí la fi pa wọ́n lọ́kàn mọ́? Kí la fẹ́ fi fún wọn ní sùúrù? Kí la fi ní rí ìbínú wọn? Kí la fẹ́ fi rí ìrànlọ́wọ́ wọn? Òun náà ni wípé ẹ já ṣàtìlẹ́yìn fún wọn. Tá a bá ṣàtìlẹ́yìn fún wọn, ẹ já béèrè agbára wa padà lọ wọn ni wọ́n fi yan Yar'Adua kí orí ó tó fi by mistake jẹ́ kí Goodluck Jonathan kó parí tenure Yar'Adua, kó dẹ̀ ṣe another 4 years. Wọ́n ti wá rí i pé àṣìṣe làwọn ṣe sẹ́yìn. Àṣìṣe táwọn dẹ̀ ṣe yẹn, kò yẹ káwọn tún ṣerú àṣìṣe bẹ́ẹ̀ mọ́. Ní ìsìn tágbára ti padà sọ́dọ̀ àwọn, kò yẹ kí agbára yẹn ó kúrò lọ́dọ̀ àwọn mọ́. Now, ntí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ already. Bọ́lá Ahmed Tinubu now, ìgbà tí wọ́n ti ń fi òfin kalẹ̀ pé tá bá ti di primary, ní tá bá ti fẹnu kò sí, òun náà lájọ máa gba o. Kò sí pé ẹnìkankan ń gbé ẹnìkankan lọ sí kóòtù o, pé bóyá mo fẹ́ appeal o, pé bóyá kò tẹ́ mi lọ́rùn o, ìgbàdógójì rò wájà.
Mm.
Ẹni tá a bá ti jọ gbà, tá a bá ti jọ fẹnu kò sí la máa fẹnu kò sí. Asátánná tí wọ́n ń sọ̀rọ̀ nípa consensus, Bọ́lá Ahmed Tinubu ò fọwọ́ sí. N tó ń sọ ni wípé ẹ jẹ́ á lọ sórí field, ẹ jẹ́ á lọ sórí field. Tẹ́ ẹ bá win mi ní field, ń mọ̀ padà lọ sílé lélẹ̀, tó sì jẹ́ pé lọ yẹ kó wáyé. Now tí wọ́n ti wá kéde ẹni tí wọ́n fẹnu kò lé lórí, ó túmọ̀ sí pé kò sí primary lọ́la mọ́.
Ẹ ètò yà mí lẹ́nu jù ní gbogbo ọ̀rọ̀ yìí ni pé tẹ́ ẹ bá dé Eagle Square lónìí yìí báyìí, ẹ rí i pé ayẹyẹ gbogbo ẹ̀ wọ́n ti tẹ́ pẹpẹ. Àwọn àpótí wọn ìdìbò ìpínlẹ̀ kọ̀ọ̀kan bá delegate ó ṣe dìbò ó ti wà ń bẹ̀. Green carpet ti wà, red carpet ti wà. Ilé ìtumọ̀ sí pé àwọn adarí wa wọ́n máa ń ní ìlànà kan níkùn wọn, wọ́n sì máa ṣe nǹkan míì. Wọ́n máa sọ nǹkan pọ́n fún tá pọ́n máa lù pé tá a ṣe fún eré o, wọ́n sì máa lọ gbìmọ̀ràn kàmí lẹ́yìn. Wọn ò ní èrò rere kan tí ń rò ro ìlú yìí. Ọjọ́ iwájú ìlú yìí bí ó ṣe dojú pátápátá ni wọ́n ń wá. Tẹ́ ẹ bá wo ìlàkàkà àwọn ọlọ́gbọ́n dirú ẹja mú àtàwọn tẹ̀mí wọn ti bọ́ sí bá a ṣe padà síjọba àwa ara wa. Kápẹ́lú ìbá jẹ́lù tí máa gbọ́n ni tó ní àwọn adarí rere, kò yẹ kí ọ̀rọ̀ fanfà kankan kó wáyé látọ̀dọ̀ àwọn alágbádá. Bẹ́ẹ̀ ni kò yẹ kí alágbádá kankan kó mọ̀mọ́ yàrá ìlú pé kátòlù sọ bí ẹ ń sọ gbá nǹkan ìlànà tó tọ́ àti tó yẹ. Ṣùgbọ́n jọni lójú jọjọ o, pèsè làwọn adarí wa orí kan náà tí wọ́n wà. Kódà wọ́n ní bí wọ́n ṣe ń gé wọn lọ́wọ́ ní wọ́n tó ń bọ̀ ọ̀ka kàkà kọ́sán láyà rí àjẹ́ gbogbo ọmọ rẹ̀ obìnrin ìlú ebi jọ. Ìjọ ètò ìdìbò abẹ́nú wọn kò mẹ́sì ọyọ yóò wáyé lọ́la ọ̀tá àwọn yóò péjọ sí Eagle Square. Ìlànà tí ó wà mú wá, kí ni ó ṣẹlẹ̀ ńbẹ̀ gan-an ìní ò tí ì yé nìkan. Bí wọ́n bá tiẹ̀ fọwọ́ Ahmad tó jẹ́ Senate President tí wọ́n bá fọwọ́ ẹ̀ sókè, Ahmad Lawan tí wọ́n bá fọwọ́ ẹ̀ sókè lọ́la lọ́jọ́ keje látòru òní dọ̀la ọ̀túnla náà ni wọ́n gbọ́dọ̀ kéde rẹ̀. Wednesday latest 6, 7, 8 ni. Táwọn fẹ́ ṣe bẹ́ẹ̀ lóru lónìí sí ọ̀la, wọ́n ó péjọpọ̀ síbẹ̀ náà padà, wọ́n wàá jọ padà agree, wọ́n náwó rẹ̀ láì ṣe bẹ́ẹ̀ INEC gbọ́dọ̀ wà pẹ̀lú wọn.
INEC ò bá sí pẹ̀lú wọn, gbogbo àwọn National Executive Committee, National Working Committee, wọ́n gbọ́dọ̀ wà ní one accord. Tí ó bá rí bẹ́ẹ̀, sẹ́ni tẹ́ bá gbàgbé, àwọn èèyàn kan ti pè fún pé kí wọ́n sún ètò ìdìbò, kí wọ́n sún sí iwájú sóṣù 6. Tí àkó ààrẹ bá ti pé, káàrẹ ó sún sẹ́gbẹ̀ẹ́, kí wọ́n yan interim national government kó wá ní ẹni tí ó head government yẹn. Ẹ̀rí kókó bẹ̀ là ń lọ yìí.
Ọgbọ́n jìbìtì náà ni.
Ọgbọ́n jìbìtì ni láti tì á sínú làásìgbò ni.
Nǹkan ẹyọ kan tó hàn lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti àwọn tí wọ́n pera wọn ní ará òkè ọ̀yà, tí wọ́n pera wọn ní Born to Rule, òun ni wípé kì í ṣe pọ́ wà lọ́kàn wọn láti tún Nàìjíríà ṣe.
Bẹ́ẹ̀ni.
N tí wọ́n mọ̀ ní wípé agbára yóò gbọ́dọ̀ kúrò lọ́wọ́ wa. Ó wá dá o, kò dá o, à ń para wa o, à ń para wa o, ebi pa wá o, ebi ọ̀pá wa o, àrò ń jẹjẹ, àrò ń jẹjẹ, ètò ẹ̀kọ́ dá, ètò ẹ̀kọ́ dá, iná mọ̀nàmọ́ná dúró kò dúró, ètò ọrọ̀ ajé fẹsẹ̀ múlẹ̀ kò fẹsẹ̀ múlẹ̀, epo rọ̀bì ọ̀dà tàbí ọ̀dà, arówó generate wọlé, àrówó generate wọlé.
Àwọn sáwà, àwọn làwọn sáwà ń bẹ̀. Kí wọ́n ṣàlágbára síbẹ̀ ni.
Ntọ́ wà lọ́kàn wọn ni pé káwọn sá wà lórí ipò.
Bẹ́ẹ̀.
Lóríṣiríṣi ọ̀nà làwọn ará òkè ọ̀yà fi ń lò wá lọ́bùn, lóríṣiríṣi ọ̀nà ni wọ́n fi ń fi ojú wa rí rẹ́dẹ̀rẹ́dẹ́, ni wọ́n ṣe ń tẹ̀ wá mẹ́rẹ̀. Because tá a bá ní àfojú inú wò ó, Ahmad Lawan Senate president ni, kọ̀kọ̀ wí fipò rẹ̀ lẹ̀ kó tó wá díje gẹ́gẹ́ bí kó tó wá díje fún primary ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Ara ìyanijẹ, ìfọwọ́lágbàyàn lójú, ìbéèrè lọ́wọ́ èèyàn pé kí ló ṣe gangan, òun ni eléyìí tí wọ́n ń ṣe. Now káwá fojú inú wò ó, ẹnìkan tí kìnìún kàn, òun náà ni Bọ́lá Ahmed Tinubu. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Fáyẹmí, Ọ̀sínbàjò, kìnìún kan nìkan bára wọn sọ̀rọ̀, nìkan lias lára ara wọn kan fẹ́ nìkan kalẹ̀ láti South. Ọ̀rọ̀ tí wàá bẹ́yìn yọ nísìnyí, àtọ̀sínbàjò àti Bọ́lá Tinubu kò fẹ́ jámẹ́nì kankan lọ́wọ́ tàbí kò jámẹ́nì kankan lọ́wọ́, because wọ́n ti jọ fẹnu kò lélẹ̀ tó jẹ́ pé kò ní sí àtakò.
Bẹ́ẹ̀.
Ẹni tí wọ́n ti pick, òun náà ni wọ́n ti pick. Haúsá Fúlàní ní APC, Haúsá Fúlàní ní PDP. À ń sọ kínní kan sẹ́yìn wípé ntọ́ bá mú wọn tí wọn ò fi mú Bọ́lá Ahmed Tinubu ní APC, easy ride ni wọ́n fẹ́ kó jẹ́ fún Àtíkù nínú ẹgbẹ́ òṣèlú PDP, because Ahmad Lawan yìí kò lè wọlé ìpínlẹ̀ kan gẹ́gẹ́ bí láti díje fún ààrẹ, and Buhari ò lè campaign fẹ́ni kankan.
Àtíkù Abubakar. Bẹ́ẹ̀.
Ẹni tó bá ṣe dáa tí ló ń fẹ́ràn ló lè fààyàn lọ́wọ́ sókè tàbí pé ẹ dìbò fún lágbájá táwọn èèyàn lè dá lóhùn.
Torí àti máa bábọ̀ tèmi gan ẹni ọmọ tẹ̀síwájú ń bẹ̀.
Exactly. Ṣùgbọ́n kí ni legacy tí Buhari ní tó fẹ́ kí Ahmad Lawan kó wá tẹ̀pa, kó wá tẹ̀lé, kó tẹ̀síwájú nínú ẹ̀?
Kọ́tẹ̀ wájú nú ẹ̀. Ṣé kọ́tẹ̀ wá náà máa fi di paráàlú ni?
Ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ni àwọn ẹ̀yà wọ̀nyí ń rò, kí ni wọ́n ní lọ́kàn? Ta ló gúnyán fún wọn tó ní tọ́bi òṣòro? Kí ni nǹkan tí wọ́n rí tí wọ́n fi nígbàgbọ́ wípé kànńpá náà ni ipò ààrẹ fún àwọn, àwọn ò gbọ́dọ̀ kú òun bẹ̀, àwọn náà làwọn gbọ́dọ̀ wà ń bẹ̀?
Àwọn gbọ́dọ̀ wà nípò.
Kí ni tí wọ́n rí náà? Wá ti fẹ́ sọ ìgbà tán sọ̀rọ̀ nípa zoning pé kò sí zoning, kò sí nǹkan kan. Ńgbà tí Haúsá Fúlàní bá kúrò ń bẹ̀ ọlọ́dún 8, ànọ́dá Haúsá Fúlàní míì tún ń bọ̀, òun náà tún fẹ́ lọ́dún 8. Kí ni position àwa tá a wà ní gúúsù àti south south o, àti south east o, àti south west o? Kí ni position wa náà? Wá máa wá béèrè lọ́wọ́ ara wa nísìnyí pé kí ni next step fún Bọ́lá Ahmed Tinubu? Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n mú suggestion oríṣiríṣi wá pé number one, ó yẹ kí Bọ́lá Ahmed Tinubu kó wá darapọ̀ mọ́ agitation Yorùbá Nation. Fine. Àwọn èèyàn kan sọ wípé ó yẹ kí Bọ́lá Ahmed Tinubu lọ sí another party. Kò sílẹ̀ tí kì í sọ̀rọ̀ ńbẹ̀.
Kódà ń bẹ̀. Bẹ́ẹ̀ lérò ti tèmi, níbi tí nǹkan dé dúró yìí, èyí tí ò bá dáa jù ní kí Bọ́lá Tinubu kó wo ọ̀rọ̀ eléyìí tí bàbá Ayọ̀ Adébánjọ ti sọ fún tipẹ́. Kò gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé àwọn Fúlàní pé wọ́n ṣe tí máa má dé òsè, wọ́n ní ìlànà wọn tí wọ́n ń bẹ̀. Kò bá dáa kí Tinubu kó darapọ̀ mọ́ ìgbìyànjú ìlàkàkà àwọn èèyàn bí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtàwọn èèyàn míì bíi Ìgbòho, Sunday Adéyẹmọ, láwọn tí wọ́n ń pè fún ìdádúró lómìnira ìran Yorùbá. Tí Tinubu tó bá fi àtìlẹ́yìn fún gan látẹ̀yìnwá ni, ó ṣe kíkiní ọ̀hún kó ti kọjá àpò tá a wà yìí, torí pé tí Ìgbò náà bá ń béèrè fún, táwọn náà bá ń béèrè fún, yóò nira fúnjọba àpapọ̀ láti gbójú agan sí ẹ̀yà méjèèjì. Àjọsọpọ̀ ọ̀rọ̀ ó gbọ́dọ̀ wáyé. Lérò ti tèmi, àwọn tó jẹ́ adarí wa látẹ̀yìnwá bíi olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, kọ́lọ́mbà wa dẹ̀lẹ̀ fún bàbá, Bí olóògbé olóyè Moshood Kassim Ọlábíọ́nà Abíọ́lá, gbogbo wọn ní láǹfààní láti làkàkà fún ìran Yorùbá kí wọ́n jàjàbọ́ lóko ẹrú yìí, ṣùgbọ́n kankan wọn ò gbégbèsè ẹrú ẹ̀. Ní tí wọ́n rò ní pé larger society ilẹ̀ Nàìjíríà lápapọ̀ ni wọ́n fẹ́ ṣe adarí lé lórí. Wọ́n fẹ́ ṣadarí lórí ìran wọn nìkan. Wọ́n fẹ́ jàǹfààní, wọ́n jẹ́ lé orò, wọ́n tó jẹ́ lé eégún tí wọ́n nìkan ọ̀tẹ̀ lọ́rùn. Ẹ rí orí ìlàkàkọ̀ ọ̀hún lolóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló dágbére fáyé sí láìjẹ́ kó lè actualize dream ẹ̀ gan. Bẹ́ẹ̀ nígbò tó ku MK Abiola, kò tí ara igi ọ̀pọ̀tọ́ bàbá Awólọ́wọ̀ kẹ́kọ̀ọ́, àfìgbà tó náà tó Ọjọ́ kan ló tún tẹ̀lé, àfìgbà àgbàrá gbé òun náà lọ.
Òun náà tó tẹ̀lé àwọn ará òkè ọya.
Ẹ̀rí tá a bá ń wò yìí ṣe é sí ní àfi torí bá kó Bọ́lá Ahmed Tinubu yọ ní wọn fi páńpẹ́ òfin gbé.
Bọ́lá Ahmed Tinubu yọ. Because If care is not taken, tá a bá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, wípé kí Bọ́lá Ahmed Tinubu wá darapọ̀ mọ́ Yorùbá Nation, bí ìgbà tí a fi ẹ̀mí ẹ̀ sínú ewu ni. Ọ̀nà tó fi lè darapọ̀ mọ́ Yorùbá Nation tàbí ṣiṣẹ́ fún Yorùbá Nation, ó wà dáadáa. That is, tó bá jẹ́ wípé ibi tí ó sì pinnu ẹ̀ sí nìyẹn, tó bá jẹ́ pé ibi tó pinnu sí nìyẹn, and that is the best choice fún Bọ́lá Ahmed Tinubu. A ti ń pè fún láìmọye ìgbà sẹ́yìn sẹ́yìn, ṣùgbọ́n nítorí ambition and again, ibi tó roko sí ló ti fẹ́ jẹ, ibi tó ṣiṣẹ́ sí ló ti fẹ́ jẹ. Kì í ṣe pé ó ń béèrè níbi tí kò ní ẹ̀tọ́ sí. Naturally, ó ṣiṣẹ́ fẹ́ gbé òṣèlú All Progressives Congress. Now, tá bá wo nǹkan tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ń sọ, iléeṣẹ́ ààrẹ ń jẹ́ kó yé wa wípé Bọ́lá Ahmed Tinubu kọ́ ló gbé ààrẹ wọlé ní 2015, ń pé bí Bọ́lá Ahmed Tinubu ṣe ń sọ káàkiri pé ààrẹ ti díje lákọ̀ọ́kọ́, ó díje lẹ́ẹ̀kejì, ó díje lẹ́ẹ̀kẹta, ó wá ń sọkó lórí national TV ń pé òun wà lọ bá ń pé ó díje mọ́kẹ́, ó díje ọmọ àwọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí túmọ̀ sí wípé bá a kógun lé fún kólékólé kò gbọ́ mọ́jalè díẹ̀ sí i, bá a kógun lé fún kò fẹ́ kò gbà, kò fẹ́ kò gbà nítorí ẹ̀kọ́ fẹ́ tẹni. N tí ń ṣẹlẹ̀ sáwọn ará òkè ọ̀yà ni pé wọ́n kórìíra wa. Ọ̀rọ̀ kan lu jáde lásìkò kan láàrin Shettima àti gómìnà Ìbíkúnlé Amósùn láyé ìgbà yẹn. Ọ̀rọ̀ tó pọ̀ ni àwọn nǹkan tí Ìbíkúnlé Amósùn sọ àbí tí Shettima sọ ńgbà yẹn ni wípé àwọn ò lè fi agbára dán ẹ̀yà gúúsù wò, because àwọn mọ̀rú ọṣẹ tá a lè fi àwọn gún, àwọn mọ̀rú ìkanra tí ń bẹ lára wa. Now, mi ò mọ bí ìjọba Nàìjíríà ṣe fẹ́, mi mọ́wọ́ tí wọ́n fẹ́ fi jẹ́ tí wọ́n fẹ́ present candidate méjì ní ẹgbẹ́ òṣèlú méjì látòkè ọya tán dẹ̀ fẹ́ ká fún wọn ní support. Mi mọ bí tí yẹn ti wáyé.
Irú fọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀ ti wá.
Number one nínú nǹkan tí Bọ́lá Ahmed Tinubu lè ṣe òní àkọ́kọ́, ká ní ó lè wọ ẹgbẹ́ òṣèlú mi nísìnyí. Tó bá wọ ẹgbẹ́ òṣèlú mi, kò lè pay ẹ̀, torí pé ẹgbẹ́ méjì tó sì wà lókè òun náà ní PDP, APC. Ẹgbẹ́ òṣèlú tó bá wọ̀, òun ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní finance wọn. Wọ́n máa ní secretariat káàkiri local government, káàkiri state, nǹkan kan, òun ló máa fẹ́ finance wọn. Ìnáwó yẹn á ti pọ̀ jù. Ká ní Tinubu fẹ́ ṣe dáadáa, ìṣe tíì tó lè follow ẹni tó ti wà on one platform tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó ń gẹ́gọ́ wo wípé, well, mo gbìyànjú, ṣùgbọ́n kádàrá ọkọ̀, kádàrá kọ̀, kádàrá ò fẹ́ kí n jà rẹ, kọ́dẹ̀ ṣe àtìlẹ́yìn fún èèyàn kan. Ta ló lè ṣàtìlẹ́yìn fún? À ń sọ̀rọ̀ nípa someone like Peter Obi, because Peter Obi, South náà ló ti wá.
Obi.
Tí Peter Obi bá lórí ọ̀fẹ́ láti jà rẹ, yóò ti wà nínú àkọọ́lẹ̀ wípé àwọn ẹ̀yà Ìgbò, àwọn náà ti jà rẹ rí.
Ìgbò.
That is, with that, nínú agbára àti okun Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú bọ́lọ̀ ń ṣe kẹ́, pẹ̀lú bó ṣe ní ọgbọ́n àtìmọ̀ nínú ètò ìṣèlú, tó bá lè lò ó gẹ́gẹ́ bí àtìlẹ́yìn fún Peter Obi, mo nígbàgbọ́ wípé àti Àtíkù àti Ahmad Lawan, wọn ò ní rí bò ní ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò, wọn ò ní rí bò ní Niger Delta, wọn ò ní rí bò ní South South àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó sì
That means tá a bá lè ṣe bẹ́ẹ̀ náà, wọn ò ní rí bò ní ilẹ̀ Yorùbá. Ìdí ni pé tá a bá rí ẹni tí yóò dìbò fún Ahmad Lawan nílẹ̀ Yorùbá tàbí tí yóò dìbò fún Àtíkù nílẹ̀ Yorùbá, ó ti túmọ̀ sí wípé àmọ́ nǹkan tá à ń ṣe, a jẹ́ wípé alátẹnujẹ òun náà ní gbogbo wa, because ará òkè ọya ló ṣe fọ́dún 8, ànádà ará òkè ọya náà ló tún bọ̀. Bàbá sọ pé Tinubu dàgbà, Àtíkù náà ti dàgbà. Age bracket náà ni wọ́n jọ wà. Kò sí bọ̀bọ̀ ṣe sórí tí náà kí o ṣe. And now, òye ti yé wa wípé àwọn ará òkè ọya ò kàn fẹ́ kí agbára ó kò lọ́dọ̀ wọn, wọn ò dẹ̀ fẹ́ kí ẹ̀yà míì Kọ́tọ́ ipò ààrẹ wò. Ìdúró tán wá dúró nìsín ni wípé ibi tó bá máa já sí, àwọn ti múra lẹ̀. Now, Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ wà very very careful nírú àkókò tá a wà yìí. Ọkàn wà lára ẹ̀, ojú wà lára ẹ̀, àwọn náà dẹ̀ máa ní lọ́kàn wípé ó máa gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tí yóò gbé òun náà ní kò hàn sí wọn. So ẹni ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed Tinubu bá gbé nìsín, tí ó bá wà very very careful, wọ́n ó ka ẹ̀sùn sí lẹ́sẹ̀, wọ́n dẹ̀ gbé. Mo láǹfààní àti sọ wípé inú àtìmọ́lé ni yóò ti lo ìyókù ayé if care is not taken. Orí ibi tí, because ẹni tó gbàyàwó èèyàn, ó ní lọ́kàn láti gbẹ̀mí èèyàn, because ó ti mọ̀ wípé ẹni tá a gbàyàwó ẹ̀ kò ní fojú rẹ̀ wo èèyàn. So lórí ọ̀rọ̀ ti Yorùbá Nation, tí Bọ́lá Ahmed Tinubu bá lè ṣe, kí ni yóò ṣe? Òun náà ni pé kókó lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe Yorùbá Nation nìkan ni yóò ràn lọ́wọ́, kó ràn ti Biafra náà lọ́wọ́. Tí Yorùbá Nation bá ti ń bẹ̀rẹ̀ tiwa ń bí, táwọn ẹ̀yà Ìgbò bẹ̀rẹ̀ tiwọn lọ́hùn-ún, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní lè contend pẹ̀lú crisis lọ́nà méjèèjì, wọn ò ní lè contend pẹ̀lú, wọn ò ní lè cope pẹ̀lú ẹ̀yà méjì tó ń béèrè fún òmìnira tiwọn, tọ́dẹ̀ jẹ́ wípé wọ́n serious, because táwọn èèyàn gidi bá ti support wa, kíní máa rọrùn fún wa láti ṣe. A lè mọ́ ṣe ní jàgídíjàgan, yóò rọrùn fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ok, ẹ fẹ́ kágbára ó kò lọ́dọ̀ lọ́wọ́ yín rárá, ayọ̀ǹda agbára fún yín, ẹ máa jẹ agbára yín, ṣùgbọ́n orílẹ̀-èdè tiwa àfẹ́kọ́ dáyàtọ̀. Mo nígbàgbọ́ wípé bó ṣe máa padà rí nìyẹn if care is not taken. Ṣùgbọ́n Bọ́lá Ahmed Tinubu kọ́kọ́ gbọ́dọ̀ assess nǹkan tó wà nílẹ̀ yìí, kó dẹ̀ wo ọgbọ́n àti òye tí yóò lò tí òfin ní di ọ̀ràn sí lọ́rùn sẹ́yìn kí bàbá ti dàgbọ̀ rẹ́dì tí òfin ní lo ìgbé ayé ẹ̀ tó kù.
Bíi tàwọn ará ṣáájú.
Bíi tàwọn ará àṣáájú. Ó ṣẹlẹ̀ sọ́báfẹ́mi Awólọ́wọ̀. Bó tiẹ̀ jẹ́ pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ò kú sí inú àtìmọ́lé, ṣùgbọ́n àwọn èèyàn wọ̀nyí náà ni wọ́n tọ́jú ẹ̀ fún ọdún 10 sínú ọgbà ẹ̀wọ̀n. Ó ṣẹlẹ̀ sí Moshood Káṣímọ́wọ́ Ọláwálé Abíọ́lá. Àwọn tí wọ́n gbọ́kànlé Haúsá Fúlàní lélẹ́yìí, everybody náà ló ń pariwo ńgbà tí Tinubu bẹ̀rẹ̀. Àwọn èèyàn wọ̀nyí ọ̀láyọ̀lé, mọ́ tẹ̀lé wọn, mọ́ ṣàtìlẹ́yìn fún wọn. Onírọ́ ń fẹ́ ṣàtìlẹ́yìn fún wọn. Ó ti wá jájọ lójú nìsín, ó wá dá bó ṣe jájọ lójú, because tá a bá jẹ́ kó dò ó gbé olórìṣà oko lọ, alọ́pẹ́lọpẹ́ fún wájú orí òun. Ẹ èwo ni?
Mo fẹ́ ká wo abala míì. Tẹ́ ẹ bá gbàgbé, lọ́jọ́ ìsinmi apẹ̀kẹ́lù díẹ̀ pé àwọn agbébọn tẹ́nìkan ò mọ̀ tán kan fura sí pé àwọn Fúlàní darandaran ni wọ́n sì kọlù sílé ìjọsìn St Francis Catholic Church tó wà ní Ọ̀wọ̀, nílùú Àkúrẹ́, nípínlẹ̀ Ondo. Kódà ilé ìjọsìn ọ̀hún, ibùsọ̀ díẹ̀ ni sí ààfin Ọlọ́wọ̀ tìlú Ọ̀wọ̀. Ẹ rí i pé ìwà làgàmàṣà, ìwà ta ni ó mú mi gbáà ni lẹ́yìn palọpàá sílé Olúwa, àtọ́pààyàn sí ẹ̀yìn kùlé orí adé. Eléyìí wà ìwà ìbàjẹ́ gbáà ní. Tẹ́ bá sì gbàgbé, gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérédolú, ọmọ ìlú Ọ̀wọ̀ gan-an lòun náà. Ìròyìn fi léde lónìí o páwọn ẹgbẹ́ àwọn gómìnà gómìnà wọ́n gbára wọn jọ, wọ́n náà gbé mílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 million, wọ́n gbé fún ilé ìjọsìn ọ̀hún kí wọ́n tù wọ́n lójú àtàwọn tí nílára ń bá àtàwọn ètò yà mí lẹ́nu jù ń bẹ̀ yíyan nìkan kọ́ o. Igbákejì ààrẹ òun náà ṣàbẹ̀wò sí ìlú ọ̀hún. Bẹ́ẹ̀ ni ìròyìn fi léde pé Fáyẹmí tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn gómìnà gómìnà ilẹ̀ Nàìjíríà ó léwájú, ó tún ṣe ìbánikẹ́dùn sí gómìnà Olúwarótìmí Akérédolú. Bẹ́ẹ̀ ni Ọọ̀ni Ilẹ̀ Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ọ̀jẹ́ lẹ́ẹ̀kejì, ó náà pè fún ìgbésẹ̀ akin láàrin Yorùbá àtàwọn tó wà nípò ìjọba pé kí wọ́n gbájúmọ́ ọ̀rọ̀ ètò ààbò, kí kékùrọ̀ bàtẹ́ ní fàǹfà fúnra Yorùbá. Èyí tí mo fẹ́ pẹ̀kẹ́ lórí pé só dáa bẹ́ẹ̀ kó jẹ́ pé àwọn gómìnà 50 million á lọ gbé fúnlé ìjọsìn láì tiẹ̀ ti gbégbèsè bá a ṣe náwó gan. Àwọn gómìnà tó jẹ́ ti ìlà oòrùn gúúsù, wọ́n sì dá sílẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìbílẹ̀, security network, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Àmọ̀tẹ́kùn. Bó ti yẹ pé tìpínlẹ̀ Ondo náà ló ti wà active jù ní South West, àwọn ni wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Àwọn tí yòókù wọ́n ti fẹ́ẹ́ dìgbẹ̀wò dání. Ìgbésẹ̀ tó dáa jù ni kí wọ́n wá bí wọ́n ó ṣe jẹ́ káàbò tó dáa sí i. Àbá ń fúnni lówó yìí bí ẹni kàn fẹ́ fẹ̀tẹ́lẹ̀ máa palàpalàpà ní kílẹ̀ yìí rí sí.
Now, àwọn tí wọ́n ẹgbẹ́ kòtò ọ̀gbẹ́jẹ tó kó síbẹ̀ náà dá lápá.
Àwọn tí wọ́n fún wọn lówó, wọn ní lọ́kàn wípé àwọn ṣe charity ni, and again pé káwọn fi tù wọ́n lọ́kàn. Ìbéèrè mi ni wípé owó tí wọ́n fún wọn, kàn fi tún lè jọsìn sí ni, àbí kàn fún àwọn èèyàn tí wọ́n pàdánù èèyàn wọn sínú jàǹbá yẹn, àbí láti fún àwọn tí wọ́n wà nílé ìwòsàn tí wọ́n ń gbà tọ́jú lọ́wọ́?
Àbá àti ń bẹ lé ìwòsàn.
Ntí ó hàn tó sì dájú ni wípé ìgbésẹ̀ àkọ́kọ́ tó yẹ kí ìjọba kọ́kọ́ gbé ni pé níbo ni jàǹbá yìí ti wá, báwo la ṣe fẹ́ fojú àwọn aṣebiléde, kí wọ́n kọ́kọ́ tiẹ̀ tọpa àwọn tó ṣiṣẹ́ jàǹbá yìí, because tá a bá fojú iná wo, mi ò rò pé ìjọba gbégbèsè kankan. Tí wọ́n bá fẹ́ gbégbèsè, tí wọ́n máa ń sọ ni pé ìwádìí ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Ìwádìí lórí kíni? Lórí àwọn tó gbébọn tí wọ́n wọnú ṣọ́ọ̀ṣì, lórí àwọn tí wọ́n yin dynamite, lórí àwọn tí wọ́n pa àwọn èèyàn nípa ìfọ́náfọ́nsu. Ìwádìí kí la tún fẹ́ ṣe? Ṣé a fẹ́ béèrè wípé wọ́n yìnbọn ni àbí wọn ò yìnbọn, wọ́n pààyàn ni àbí wọn ò pààyàn, lẹ́yìn ìgbà tá a ti ka òkú èèyàn lọ rẹpẹtẹ lélẹ̀, tó túmọ̀ sí pé owó tí wọ́n ná níwòye tèmi kò ní wípé owó pẹnumọ́, owó ẹ má ṣe ìwádìí kankan mọ́, owó ẹ ságbà, ẹ ságbà, ẹ sáfò Ọlọ́run fòfò rẹ̀ mí, ẹ sá ẹja já mi lórí ẹ̀, ẹja gbà ká mọ́ náà ni owó tí wọ́n mú wá, because ó yẹ kí ìjíròrò lóríṣiríṣi kó wáyé lórí ìṣẹ̀lẹ̀ yìí lọ́dọ̀ àwọn gómìnà tí wọ́n lérò pé àwọn ń so lórí ìlú.
Bóò ní ẹ ṣe pa wọ́n ni. Bẹ́ẹ̀ni. Ẹja já mi bẹ́ẹ̀. Ẹ gbàgbé ẹ̀.
Anigé ẹja béèrè lọ́wọ́ ara wa, ₦50 million, èèyàn mélòó ló dánú wọn? 1 1 million náà dání, 2 2 million náà dání, 3 3 million náà dání, nígbà tí kọ̀ọ̀kan nu wọn láǹfààní sí ₦100 million láti gba fọ́ọ̀mù láti díje.
Bẹ́ẹ̀ni.
Ìpọ̀ ọ̀pọ̀ nu wọn tó fẹ́ gba fọ́ọ̀mù láti díje sí ipò gómìnà padà, majority wọn ná ₦50 million, ₦35 million. Now ẹ̀mí èèyàn ṣòfò, ilé ìjọsìn bàjẹ́, àwa fún wọn ní ₦50 million. Èèyàn tó kú, ìṣẹ̀lẹ̀ fi ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n lé láàádọ́ta.
Bẹ́ẹ̀ni.
Tá a bá fẹ́ fún ẹbí wọn lówó, èèlò la fẹ́ fún ẹbí wọn? Is it 100,000 naira or 200,000 naira or 500,000 naira?
Kí wọ́n máa dákọ̀ mu.
Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn gómìnà tó dáwó, a jẹ́ pé wọ́n mọ àwọn èèyàn tó wá ṣiṣẹ́ ọ̀hún, wọ́n mọ ẹ̀yà tó wá ṣiṣẹ́ ọ̀hún. Wọn ò wá fẹ́ kí ọ̀rọ̀ ó pẹ́ níta púpọ̀ jù, kí ẹ̀bí ọmọ bá kí ìka àlébù kọ́ máa mọ kàn wọ́n láì mọye gbà.
Tọ́ máa pọ̀ jù nínà sí hàn.
So ìdí nìyẹn tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. Now lójú wòye tèmi òní wípé security network ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Àmọ̀tẹ́kùn, wọn ò fi gbogbo ara function. Ìròyìn tèmi gbọ́ òun náà ni wípé àwọn gómìnà wọ̀nyí, wọ́n kàn gba àwọn Àmọ̀tẹ́kùn ni, wọ́n kàn ń gbọ́ Àmọ̀tẹ́kùn ni, wọ́n kàn ń gbé mọ́tò káàkiri ni. Wọ́n ní wọn ò sanwó oṣù wọn déédéé.
Oṣù wọn.
Lélẹ̀ tá a mọ̀, tá a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé àwọn èèyàn yìí, wọ́n lẹ́bí, wọ́n lára. Àwọn tó lẹ́bí tó lára lẹ́ni kí wọ́n wọnú igbó, wọnú ìgbẹ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi kán gbébọn kọ́rùn, kí wọ́n máa dẹ̀gbẹ́ jàǹdùkú, ajínigbé, nǹkan nǹkan káàkiri. Tí wọ́n bá bẹ̀rẹ̀ lábẹ́ gbórin débì kan, ṣé wọn ò ní padà sẹ́yìn? And again, tí wọ́n bá ṣàkíyèsí pé n ti ń bẹ lọ́wọ́ àwọn jàǹdùkú yìí ó lágbára ju n ti ń bẹ lọ́wọ́ àwọn lọ, báwo la ṣe ń ró Àmọ̀tẹ́kùn lágbára? Ibo ni agbára wọn dé? Ibo ni gbèdéke wọn dé? Kí làwọn tán lè ṣe? Kí làwọn nǹkan tí wọn ò lè ṣe? Gbogbo nǹkan wọ̀nyí ló wà into question, ló yẹ ká béèrè lọ́wọ́ ara wa. As far as I'm concerned, lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀ lánàá, kò sí ọ̀nà méjì tá a lè gbé, tá a lè gbà, tá a fi lè kúrò nínú rògbòdìyàn yẹn, because if care is not taken, a kàn máa sunkún, a máa dárò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a máa dára lé ní. Bí bẹ́ẹ̀ bá kọ́, òun ni wípé abo ara ẹni ńlá bòlú. Gbogbo ìran Yorùbá ló yẹ kí wọ́n pawọ́pọ̀ sowọ́pọ̀ gẹ́gẹ́ bí bàbá wa His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì bí wọ́n yẹ sọ ń pé àsìkò nìyí fúnra Yorùbá láti parapọ̀ sọ́nà kan láti jọ gbé ìgbésẹ̀ akin. Ìgbésẹ̀ akin wo la fẹ́ gbé? Òun náà ni wípé kíkálukú kó táàyè bàbá ẹ̀ sí, kíkálukú kó tún lu ẹ̀ sí, kíkálukú kó tún ìpínlẹ̀ sí, kíkálukú kó tún ibi tó bá ń gbé kó tún ṣe.
Kó tún ṣe.
Ọ̀nà kan gbòógì tá a fi lè sọ ojú abẹ níkò lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ lánàá nìyẹn, because lọ́wọ́ alẹ́ àná òun náà ni àwọn èèyàn kan tún pè mí pé wọ́n tún ti padà wá láti wá ṣe ìkọlù míì níbi tá a ti gbọ́ pé àwọn security agent wọ́n jáde sí wọn. Àwọn student tí wọ́n wà ní Achievers University, àwọn tiẹ̀ pèpè sórí, wọ́n tiẹ̀ fi àtẹ̀jíṣẹ́ sórí ètò mi lálẹ́ àná wípé àwọn róríṣiríṣi torchlight nínú igbó nítòsí hostel àwọn, pé ká bá wọn pe àwọn ẹ̀ṣọ́ aláàbò láti kàn sí àwọn láti dáàbò bo àwọn.
Agbófinró.
Àwọn wà nínú ìbẹ̀rùbojo. So number one, ìgbésẹ̀ tí àwọn ará òkè ọ̀yà ń gbé, ó jẹ́ ìgbésẹ̀ tí ó máa jẹ́ kí One Nigeria, one nation, ìṣọ̀kan orílẹ̀-èdè yìí ó ń mì lẹ́sẹ̀, ó ń mì lẹ́sẹ̀, and the earlier the better.
Yóò di pẹ́kẹ́pẹ́kẹ́.
Tó bá rọrùn fún wa láti pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè míì tuntun, kí á pín gàrí orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́mọ́ ọmọ lọ lẹ́mọ́, káfí ọmọ lọ láfè. Ṣùgbọ́n òye yé mi wípé àsìkò nìyí táwọn, especially ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, àsìkò nìyí tí ó gbòòrò ju ti tẹ́lẹ̀ lọ, because ó mọ̀ wípé ẹni tá a nà dandan ní ká rọ́ ta.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ẹni bá sọ̀kù sórí òrùlé, ó fẹ́ gbọ́ tẹnu onílé.
Wọ́n gbọ́ onílé.
Wọ́n ń dúró, wọ́n fẹ́ gbọ́ tẹnu onílé. Tinubu ni o, Ọ̀ṣínbàjò ni o, díẹ̀ àti kékeré ní Tàlàbánú apẹ́ẹ́dùn lọ́rọ̀ ti Káyọ̀dé Fáyẹmí.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ni pé ó sì wà lórí gómìnà lọ́wọ́lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé òun ò fi gbogbo ara ní lọ́kàn dandan láti wọlé ipò ààrẹ.
Ààrẹ.
Ó sì wà láàrin Bọ́lá Ahmed Tinubu àti Professor Yẹmí Ọ̀sínbàjò. Ìdí ni pé Professor Yẹmí Ọ̀sínbàjò nígbàkejì ààrẹ, Bọ́lá Ahmed Tinubu èèkàn ní nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Wọ́n mọ̀ pé ó wà láàrin àwọn méjèèjì, and to the best of my knowledge, Professor Yẹmí Ọ̀sínbàjò ní wí ha
Bẹ́ẹ̀ni.
kò ní sọ nǹkan kan torí pé òun wà nínú ìjọba. So gbogbo ojú, gbogbo ọkàn ó wà lára Bọ́lá Ahmed Tinubu.
Kódà mo fẹ́ sọ nǹkan kan gan tẹ́ ẹ̀ bá gbàgbé nínú ìròyìn kan tó jáde lónìí pé ó ní jàǹbá ọkọ̀. Ìròyìn sọ pé àwọn kan ní pé ó ní jàǹbá ọkọ̀, ṣùgbọ́n àwọn àjọ ẹ̀sùn ojú pópó wọ́n bọ́ ọ̀tá láti fìdí ọ̀rọ̀ múlẹ̀.
Iléeṣẹ́ ààrẹ náà dẹ̀ sọ wípé kò ní jàǹbá ọkọ̀.
Bẹ́ẹ̀ ni, pé kò ní jàǹbá ọkọ̀ o, pé ṣe làwọn ìròyìn fẹ́ fara pẹ́ra ni. Ṣùgbọ́n lérò ti tèmi, bí ẹ ń fẹ́ fi tọ́rọ́ bo kọ́bọ̀ lójú ni. Torí tẹ́ ẹ̀ bá gbàgbé, níbi ọdún díẹ̀ sẹ́yìn, ọkọ̀ òfurufú tí ń gbé igbákejì ààrẹ ó fàyà lulẹ̀ nírú àsìkò báyìí náà sì ni.
Helicopter ní Kogi náà ni. Lásìkò tí election ń bọ̀ lọ́nà, tá a fi sọ wípé wáyé tó jẹ́ Yẹmí Ọ̀sínbàjò ni wọ́n máa rán níṣẹ́ iṣẹ́ dé tòrútòrú káàkiri.
Bẹ́ẹ̀ ni. Dé torotoro. Bẹ́ẹ̀ ni. Ẹ rí i pé wọ́n ti ń gbìyànjú àti sí ọkùnrin òǹbolẹ̀ orí rẹ̀ ní ọgbà fún abẹ́. Lérò ti tèmi, àwọn ará àpò òkè ọ̀yà wọ́n ní èrò ńlá wọn lọ́kàn wọn. Wọ́n sì fẹ́ ti ọwọ́ gbogbo everybody kí wọ́n kakò sẹ́yìn. Ṣùgbọ́n a rí àwọn yẹn bo bí kò sí ẹni tó jẹ́ kí gbẹ̀gìrì kó dùn ládòjù. Àwọn ni Jagaban Bọ́gù, Bọ́lá Ahmed Tinubu. Tó bá jẹ́ kí ẹni tí ń dààmú dààmú láti dépò ààrẹ táwọn kan ò jẹ́ ó débẹ̀, tó bá fi ilẹ̀ bẹ́ẹ̀ ni kó ti lọ rè máa ṣe tiẹ̀ bí tó ti fẹ́ lọ máa ṣe. Àwọn tó ní ìtumọ̀ ó ti bọ́ pò ààrẹ wa, wọ́n sì máa darí ìlú.
Èròǹgbà tiẹ̀ nígbà yẹn náà ní pọ́ fẹ́ sí gbákejì ààrẹ kí ó rọ Muslim Muslim Christian kìnnì kan kó tó di kọjá wálẹ̀
Kó tó di pé kò ní rí bẹ́ẹ̀. Ibi abá ti sọ lórí Lásàmàjà, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Rauf Ọláníyàn, ó ti di gbádìgbọ́n rẹ̀ tí kò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó wà ní Ṣèyí Mákindé jọ wà, ó ti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress.
láti sọdún mọ́láwá.
Àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún wọ́n ní kọ́lọ̀ rí kọ́ ìfipò rẹ̀ lẹ̀ o, èyí tí Akeem Ọlátúnjí tó jẹ́ PRO ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní kó kúrò nípò gómìnà, igbákejì gómìnà, torí pé ẹgbẹ́ tó gbé wọlé ó ti kọ̀ ọ́ lẹ̀. Ṣùgbọ́n Sẹ́nẹ́tọ̀ Teslim Fọlárìn ó ní kó fọkànbalẹ̀ páwọn làwọn ní Nàìjíríà, pé mímì kan ò ní mí, àwọn ò rí pé yóò parí sáà rẹ̀ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé. Irú ìwà yìí sọ́dà láwùjọ ọ̀lẹ̀ yìí.
Tàbá ní àwò dáadáa, kò síwà tí ò pé lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síwà tí ò dá ní Nàìjíríà, kò síwà tí ò lọ ní Nàìjíríà. Níta sámà ni wípé nobody is above law tá a máa ń sọ láyé àtijọ́, many people above law láyé ìsìn. Ntí àwọn tó wà nípò agbára tí wọ́n bá ní lọ́kàn páwọn ó ṣe, òun náà ni wọ́n ṣe. Tẹ́ bá wo dáadáa, ntí Teslim Fọlárìn ń sọ, Teslim Fọlárìn ò sí níjọba, òun kọ́ ni gómìnà, òun kọ́ ni gbákejì gómìnà, ṣùgbọ́n wọ́n fẹ́ da ẹgbẹ́ òṣèlú People's Democratic Party rú nípínlẹ̀ Ọ̀yọ́ náà ni eléyìí mú jáde, because ẹni tí ó wà tó wà nípò igbákejì gómìnà ó wá kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ó lọ sínú ẹgbẹ́ òṣèlú míì.
Bẹ́ẹ̀ni.
Kò sí gómìnà tí yóò gbà á wípé kẹ́nìkan máa ṣe ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde nínú ìjọba tiẹ̀.
Ẹsẹ̀ kan òde.
Ẹni tó mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú alátakò ló wà, ẹgbẹ́ òṣèlú alátakò dẹ̀ ní tán pè ní àtakò, ọ̀tá ni wọ́n jọ jẹ́ síra wọn, wọn ò gbọ́dọ̀ rí gbọ̀nsẹ̀ ara wọn látàn.
Àtakò, bẹ́ẹ̀ni.
Lélẹ̀ tó túmọ̀ sí wípé lọ́kàn rẹ̀ yóò dàbí ẹni pé n tó ń ṣẹlẹ̀ nínú ìjọba òun nígbàkejì òun yóò máa sọ láàrin ẹgbẹ́ òṣèlú tọ̀hún, and again yóò máa àṣírí àwọn, yóò máa ìgbésẹ̀ àwọn kejì.
Yóò máa fi tó wọn létí.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí, Teslim Fọlárìn yìí, ó ń díje dupò gómìnà ni lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress.
Bẹ́ẹ̀ni.
Now ó wá sọ wípé kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, koríko táwọn bá tẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ àtẹ̀gbẹ́ ni.
Àtẹ̀gbé ni o.
Gbogbo àwọn gbólóhùn báyìí ò lè da nǹkan rú. Eléyìí túmọ̀ sí wípé Àwọn olórí wa gangan fúnra lára wọn, àwọn adarí wa, àwọn tí wọ́n ń léwájú wa nínú oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀, òun ni wípé àwọn gangan fúnra lára wọn ò bọ̀wọ̀ fófin.
Bẹ́ẹ̀ni.
Arúfin làwọn gangan. Bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni òfin ò fààyè gba ọmọ ẹgbẹ́ òṣèlú míì láti jẹ igbákejì ẹgbẹ́ òṣèlú kan. Oríṣiríṣi ìpínlẹ̀ ní fàákájà ti wáyé nínú láàrin gómìnà àti igbákejì rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ntí máa ń padà ṣẹlẹ̀ ni pé wọ́n padà yọ igbákejì gómìnà bí ẹni yọ jìgá ni.
Bí ẹni yọ jìgá.
Ó ti wáyé nípínlẹ̀ Ọ̀ṣun láyé Bísí Àkàndé àti Iyọlá Omiṣore.
Àti Sẹ́nẹ́tọ̀ Iyiola Omiṣore.
Ó wáyé nípínlẹ̀ Èkó láàrin Bọ́lá Ahmed Tinubu àti Fẹ́mi Pedro.
Èkó pẹ̀lú Tinubu. Bẹ́ẹ̀ni.
Lélẹ̀ tó túmọ̀ sí wípé kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀. Ànigẹ́ni ẹni tó jẹ́ gbákejì tó náà ò bá fẹ́ wàhálà, tí ò fẹ́ dà lóru, tí ò fẹ́ kí ìtàjẹ̀sílẹ̀ wáyé nítorí tó kó kúrò. Èèyàn kì í jẹ méjì lábàládé ní Yorùbá wí. Àìjẹsú àtúmọ̀ béèrè omi ọ̀fọ̀ ọmọ kan ní tó bá fẹ́ mumi mumi, tó bá fẹ́ jẹsu jẹsu, bó bá fẹ́ jọ̀sàkálá jọ̀sàkálá, bó bá jọ̀sòkòlò jọ̀sòkòlò, bó bá sì fẹ́ wà nípò igbákejì gómìnà kó wà ń bẹ̀.
Jókòó
To the best of my knowledge, All Progressives Congress ti ń lọ, kò sí nǹkan kan gidi tó fẹ́ lọ sí ń bẹ̀.
tí wọ́n fún bẹ́ẹ̀.
Àkọ́kọ́ ni pé wọ́n ti di primary gómìnà, ó ti kọjá lọ. Wọ́n ti di primary senator, ó ti kọjá lọ. Wọ́n ti di primary House of Rep. So gẹ́gẹ́ bí igbákejì gómìnà, ipò wo ló wá wà ńlẹ̀ tó fẹ́ lọ dù tí kì í bá ṣe pọ́ fẹ́ lọ sí igbákejì gómìnà again? Lélẹ̀ tó jẹ́ pé tó bá wà ní ẹgbẹ́ òṣèlú PDP, Ipò igbákejì gómìnà yìí, òun náà ni yóò padà sí ń bẹ̀.
Ipò òǹjọ jẹ̀tẹ́. Bẹ́ẹ̀ni.
Wáì tí wọ́n fẹ́ lò gẹ́gẹ́ bí Júdásì láti bà ẹgbẹ́ òṣèlú kan jẹ́ kó tó di pé ó lọ sínú ẹgbẹ́ òṣèlú mi à ń láì dá wàhálà sílẹ̀.
Ẹgbẹ́ òṣèlú ọ̀hún jẹ́.
Gẹ́gẹ́ bí nǹkan tí òfin là kalẹ̀ náà ni pé ó yẹ kó jáde kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, kó dẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress jẹ́jẹ́, because ó sì di ọdún tí ń bọ̀ kí wọ́n tó gbéjọba lẹ̀ tàbí kán tó tẹ̀síwájú ìjọba, lérò tèmi.
Ẹ jẹ́ mú kan wá sí kó tó di pé torí àkókò wa ká fi lè mọ̀ bẹ́ẹ̀ bá mú kan àbí méjì. Bàbá wa kan ní pé ẹni tá à ń sá tọ̀, irú wọn ni tó ń sá wọgbó lọ. Ní ìlú Onitsha, nípínlẹ̀ Anambra tó jẹ́ ojú ọjà ńlá táwọn Ìgbò. Àwọn ọlọ́pàá mẹ́ta kan tí wọ́n lọ gbé owó nínú ọkọ̀ agbówórìn bullion van. Wọ́n kíyèsí pé ọkọ̀ kan ń tẹ̀lé wọn bọ̀ lẹ́yìn. Wọ́n bá páàkì gbọ́n dé gbòòrò pé káwọn tiẹ̀ wá kàrà àtomi káwọn rà. Ibẹ̀ làwọn ìyẹn ti bẹ̀rẹ̀ sí yìnbọn lu ọkọ̀ wọn. Wọ́n yìnbọn lu ọkọ̀ débi pé ọkọ̀ ń gbiná towótowó inú ẹ̀. Ṣe làwọn ọlọ́pàá ń pààrọ̀ ẹ̀wù wọn tí wọ́n fa kàtẹ́ bá àwọn ọlọ́pàá mẹ́ta tí wọ́n wọ́ lọ. Ẹ rí i pé ètò ààbò nílẹ̀ Nàìjíríà ó ti di yánkanyànkan débi pé kò dúró re mọ́. Ibẹ̀ sì ni ìjọba náà gbé ìgbésẹ̀ yìí. Sáràlú ní èrò wọn ní ọjọ́ iwájú rere lẹ́ka ètò ààbò báyìí.
Kò sí nǹkan tí ń jẹ́ ọjọ́ iwájú rere lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, òkè ọya náà là ń pariwo pé àrà tó bá wù wọ́n kí wọ́n fi dára, kí wọ́n fi ra wọn dá ń bẹ̀. Ń tà dẹ̀ mọ́ sọ ní pé Gàǹbàrí pa Fúlàní, kò sẹ́jọ́ ń bẹ̀.
Kọ̀lẹ́jọ́ nú.
Àwọn ni wọ́n jọ nira wọn, ní tó bá wù wọ́n kí wọ́n fi ra wọn ṣe. Ṣùgbọ́n ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, a rí wípé ìfẹ̀míṣòfò ń lọ ń bẹ̀ lóòrèkóòrè. Ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà táwọn South West nílẹ̀ Yorùbá náà, ìjínigbé, ìfẹ̀míṣòfò ń lọ ń bẹ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀. Ìwọ̀nba ìròyìn tó bá jáde, òun náà ní kálukú wa ń gbọ́ ni, àti pàápàá ẹni tọ́kàn lọ́mọ. Ìpínlẹ̀ Èkìtì, wọ́n jìyàn gbé almost every day. Ìpínlẹ̀ Ondo ń ló dàbí ẹni pé ó ti dẹ́kun níwọ̀nba. Bákan náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà àwọn tí wọ́n ń yọ wọ́n lẹ́nu yìí, wọn ò fi ìgbà kan fi wọ́n lọ́rùn lẹ̀. Lílẹ̀ tó túmọ̀ sí wípé bó ṣe wà ní lìkì ń lọ wà ní gbàǹjà. Ìbànújẹ́ ọkàn ni wípé àwọn tí wọ́n ń sọ lórí ìjọba, àwọn tí wọ́n wà níjọba, wọ́n wà ń bẹ̀ for their own selfish interest. Ntí wọ́n jẹ, ntí wọ́n dà, ntọ́ ọmọ wọn máa jẹ́, ntí ìdílé wọn máa jẹ́, ó nìkan náà ni wọ́n wà ńlọ́wà lọ́kàn wọn, ó náà nìkan náà ní ìlépa wọn lójoojúmọ́. Ìdí ni wípé bí kì í bá ṣe bẹ́ẹ̀, ìjọba kíjọba tó bá wà níbẹ̀ fódìdí ọdún 4, ó yẹ kí á rí àpẹẹrẹ ìjọba yẹn. Àní ìjọba Muhammadu Buhari ló disappoint wájú lọ́nà wo? Security yìí wà nínú n táwọn èèyàn kan fi sọ pé àwọn dìbò fún wọn. Èmi ò sínú ẹni tó dìbò fún wọn.
Pé yóò lè kojú ẹ̀.
Ìdí tí wọ́n fi rò pé ẹni bẹ́ẹ̀ ni wípé ajagun fẹ̀yìntì ńlá pẹ́ nìyí, ó ti jagun rí, yóò ti rí oríṣiríṣi ìdojúkọ tó ju tàwọn bandit àtàwọn terrorist lọ. Automatically yóò mọ ọgbọ́n, òye àtìmọ̀ tó lè lò láti tètè ṣẹ́gun wọn. Ìlérí táwọn náà ṣe fún wa ni pé láàrin oṣù 1 sóṣù 3 táwọn bá dé orí àlééfà, òun náà ni ọ̀rọ̀ sùmọ̀mí, ìṣekúpani, àdó olóró jíjù, ìyìnbọn pani, ìjínigbé Ló máa di àfẹ́yìn tẹ́gun aláré fi sọ.
Yóò dà fẹ́yìn tẹ́gùn fi sọ.
Ṣùgbọ́n síyàlẹ́nu wa sí ló tún pọ̀ sí lásìkò ajagunfẹ̀yìntì Muhammadu Buhari. Eléyìí tó wá jẹ́dùn ọkàn jù ń bẹ̀, òun náà ni wípé kò sí ìgbésẹ̀ lórí bí kìíní ìṣe máa dẹ́kun, kò sí àfojúsùn lórí bó ṣe máa Ọ̀rọ̀ ẹnu gan náà kì í sọ̀rọ̀ ẹnu tó dúró re, kì í sọ̀rọ̀ ẹnu tí fìyàn lọ́kàn balẹ̀.
Yàtọ̀ sí ọ̀rọ̀ ẹnu.
Ọ̀rọ̀ ẹnu eréfèé, ọ̀rọ̀ ẹnu kákan sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu kámẹ́sàláì sọ̀rọ̀, òun náà ni ọ̀rọ̀ ẹnu tí ń jáde, because ọ̀rọ̀ ẹnu láìsí ìgbésẹ̀, ìyẹn kàn waste ọ̀rọ̀ ẹnu ẹni.
Àsọjẹ.
Lélẹ̀ tó túmọ̀ sí wípé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ààbò ọmọ ẹ̀sìn lójoojúmọ́ ni ìṣekúpani ó wáyé ní East. Gẹ́gẹ́ bá a sọ, òun ni wípé àwọn sọ́jà, àwọn ọlọ́pàá, wọ́n ń kọjú ogun sí àwọn security network ẹ̀yà Ìgbò. Wọ́n ń pè wọ́n ní IPOB, wọ́n ń pè wọ́n ní adàlóró. Meanwhile, àwọn adàlóró gangan wọn ò wọ́n fi wọ́n lẹ̀ lókè ọya.
Wọ́n bẹ lápò òkè ọya.
Àwọn adàlóró gangan, àwọn tí wọ́n fẹ̀mí èèyàn ṣòfò, àwọn Boko Haram, àwọn ISWAP, àwọn Fúlàní herdsmen, tí wọ́n bá ti wọ́n á pàrọwà sí wọn lọ́kàn, wọ́n á ní wọ́n ti repent, wọ́n kó wọn sí sọ́jà, kó wọn sọ́lọ́pàá, kó wọn sí navy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ohun tí àwọn ará òkè ọya ń fẹ́, òun náà ni wípé wọ́n fẹ́ bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, because káná fẹ́ wà nípò láti tún Nàìjíríà ṣe ni kì bá dáa. Wọ́n fẹ́ wà nípò for being there, for being sick, pé wọ́n kàn wá ń bẹ̀ ni, kì í ṣe láti mú ìdẹ̀rùn àti ìdàgbàsókè bá nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà tàbí láti dín ìṣekúpani, láti dínkù.
Ìdàgbàsókè bá nǹkan kan.
Wọ́n rí nírè pé wọn ò pa mọ̀lẹ́bí àwọn àti pé ibi táwọn wà, kò sí ẹni tí yóò wọbẹ̀ láti wá pa àwọn. Eléyìí kù díẹ̀ káàtó. Ntọ́ yẹ kí ìjọba ó ṣe, ètò ààbò jẹ́ àkọ́kọ́ nínú ojúṣe ìjọba.
Bẹ́ẹ̀ni.
Ìdí ni pé a lè dáàbò bora wa, torí ẹ̀ lágbófinró ṣe wà, torí ẹ̀ la ṣe ní sọ́jà, torí ẹ̀ la ṣe láwọn ẹlẹ́kajẹ̀ka ẹ̀ṣọ́ aláàbò káàkiri.
Ẹ̀sùn aláàbò.
Ṣùgbọ́n tó jẹ́ pé orúkọ nìkan wọn ló ń function, iṣẹ́ tí wọ́n ń ṣe kò sí àrípa rẹ̀ lára wa.
Kò sí ńbẹ̀ mọ́.
Ó jẹ́ nǹkan tí ó bá yàn lọ́kàn jẹ́. So gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, kò sí àpẹẹrẹ kankan pé àyípadà kankan lè dé lónìí tàbí lọ́la lórí ètò ààbò. Àpẹẹrẹ tó wà, ìmọ̀ràn tó wà, òun ni pé kí kálukú ìlú kí wọ́n rí dájú pé àwọn dáàbò bo ìlú àwọn. Ìwọ́de fẹ́rẹ́fẹ́ ó wáyé ní ilẹ̀ Ìgbò náà lénìí nípa pé wọ́n sọ pé kíjọba ó kó àwọn ológun kó lójú náà àwọn, pé àwọn ò fẹ́ wọn mọ́, kàn jẹ́ kán máa lọ.
Lọ́dọ̀ àwọn.
Wọ́n kó nǹkan dínà ojú ọ̀nà méjèèjì náà ni wọ́n kó nǹkan dí. Wọ́n ń pèjọba pé kíjọba wá kó àwọn iléeṣẹ́ ológun kó lọ́dọ̀ àwọn. Wọ́n dúnkokò máwọn, wọ́n jẹ́ kí ètò ọrọ̀ ajé àwọn kó lọ síwájú bó sì yẹ kó lọ. Lérògbà tèmi, ẹni tí ó gbà àkàrà sọnù lọ́wọ́ ọmọdé, ó yẹ kó tọ́ oyin sẹ́gbẹ́ àkàrà rẹ̀. Nílẹ̀ Yorùbá ń béèrè fún Yorùbá Nation, láwọn ẹ̀yà Ìgbò wọ́n ń béèrè fún Biafra.
Biafra.
Tíjọba bá wá jẹ́jọba tó gidi ni, ó yẹ kó pè wọ́n. Ọ̀dà o, ó yẹ kó pè wọ́n sájọ tó kí ni tẹ́ ẹ fẹ́, ní tẹ́ ẹ ń béèrè fún ẹ̀tọ́ yín ni.
Sájọ tó nírònú, kí lẹ fẹ́?
Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó báyìí, tá a bá wà lójú kan yóò yẹ wájú ká pínra wa sí ẹlẹ́kajẹ̀ka lọ.
Mẹ̀yàmẹ̀yà lọ.
Ọ̀dà, ntẹ́ ń fẹ́, kí ni tẹ́ ń fẹ́? Ntẹ́ yín fẹ́ lélẹ̀ àárí sí, ntẹ́ yín fẹ́ lélẹ̀ àárí sí. Ntí àwọn ẹ̀yà méjèèjì ń béèrè fún, òun náà ni equality,
Bẹ́ẹ̀ni.
òun náà ni kí ẹ̀yà kan kó má gbẹ̀yìn, kẹ́yà kan kó má ṣẹ̀rú ẹ̀yà kan, kẹ́yà kan má jẹ gàba lélẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, tó jẹ́ pé àwọn ará òkè ọya wọ́n ti jẹ gàba lórí àwọn ẹ̀yà tó kù lórí. Lára ẹ̀ ní PDP ọ̀fà Haúsá Fúlàní kalẹ̀, APC ọ̀fà Haúsá Fúlàní kalẹ̀.
Ó tún gbé sẹ́ńtì náà lẹ̀.
Ọwọ́ tá a bá fẹ́ fi jẹ́ ojú ìwòye ẹ̀yin aráalé, ká ní ẹ láǹfààní láti pè +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ láǹfààní láti pè direct, ẹ sì láǹfààní láti pè sórí WhatsApp. Eléyìíkéyìí tó bá bọ́ sínú ẹ̀ lọ́wọ́ yín ni. Tẹ́ ẹ bá láǹfààní láti pè pápápá ni o, tó bá ṣeé ṣe tí n bá rí ìpè kan tàbí méjì gbà á gbà lórí ètò yìí kó tó di pa á máa lọ. Bí ó bá wá ṣe bí ó bá wá rí bẹ́ẹ̀, á jẹ́ pé a máa gbìyànjú láti sẹnu déédéé síbí.
Tí mo bá ń ronú nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀ mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀
Lórí àwọn nǹkan tá a ti gbé yẹ̀wò, kò sí eléyìí tí ẹ láǹfààní láti dá sí. Eléyìí tí ó bá wà lọ́kàn yín tẹ́ ẹ fẹ́ pẹ̀kẹ́ lò lórí ẹ̀, òun náà lè fi lè dá sí. +2349048519362, +2349048519362. Bí nẹ́tíwọ̀kì yẹn ò bá wá dúró dáadáa, torí pé WhatsApp yìí ṣẹ̀ṣẹ̀ ó ẹ̀sẹ̀ ń bí ó ẹ̀sẹ̀ ń lòdùn ni. Tí ìpè bá wọlé àgbà, bí ó bá wá sí pé a máa dágbére láìpẹ́ jọjọ.
Yorùbá ogun ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè ja àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n?
Tàbí ń hùwà bí aláìgbọ́n o.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Ìjó ńlá ni, ẹ má jẹ́ àṣọ̀tẹ̀ síra wa.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́.
Ó ń bà wá lórúkọ jẹ́ o.
Àbí kí ni ká ti gbọ́ ò pa wa gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa? Ká torí ká lè dépò ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo ń tán foríro
Bẹ́ẹ̀ ni akin kì í dùn pọ̀, sókí báyìí náà ni ọbẹ̀ ògì oníyànṣe o, ọlọ́bẹ̀ náà ẹ̀sìn tẹ́ bá ìfẹ́ jẹ ẹ̀kọ́ ìbínú. A retí pé o, mo rò pé ní ìgbà míì tábà tún pàdé, a ti fi nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, ó dà pé nìkan gan ọ̀padà ń wà lójú ọ̀la ẹ̀.
Ẹnìkan wà lójú ìlà, ẹ jẹ́ àwò ohun tẹ́ni fẹ́ sọ. Hello, hello sir. Ọlọ́run ló ní. Hello, àwa pẹ̀lú yín pápápá, ẹjọ́ ẹ bá wa jìnnà síbi ariwo yẹn ni, ariwo yẹn pọ̀, àní láǹfààní àti gbà á, ẹ jẹ́ á máa lọ lé jàre.
Láti gbà pé ọ̀hún oníyànṣe ọlọ́bẹ̀ ṣeun kì í yẹniyẹni kílẹ̀ ọmọ sùn. Bẹ́ẹ̀ ni fìlà ò gbọ́dọ̀ kọjá pé ìpéjú ọba kọjá bẹ̀ bàbá sí òsì nǹkan ni ó dì ní láti mọ kíní ọ̀hún pété. Nígbà míì táwọn pẹ̀lú ètò yín ètò wa Ojú Abẹ yóò tún dùn gbọ́ngbọ́n kan sí Nàìjíríà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ nìkọ̀ọ̀kan wa kò ní dàrú o.
Oníyẹn sí ọlọ́bẹ̀ sí ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ṣe ẹ̀kọ́ ìbínú, a máa wo ni kájẹran pẹ́ lẹ́nu fọ̀nà fún ní ìfàyè lẹ̀ ìmọ̀ wọ ọmọdé kó ṣe bí àgbọ̀jọ orí ní ọ̀gbálá yóò wèrè náà kọ́ gẹrun orí ọ̀nà lọ́pọ̀ fún akandọ́rọ̀ ayókùn kò mọ́ ń dágbére tí kú kọ́tàrùn kọ́ pẹ́pẹ́ lóògùn Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà náà látún láǹfààní láti pàdé lórí àwọn ètò míì àti lórí ètò yín ètò wa Ojú Abẹ, Frank Talk, Ojú Abẹ. Bá a ti ń sojú abẹ níkò lọ́dọ̀ wa, òun náà ní kẹ́yìn náà máa fi etí abẹ kẹ́ ẹ máa fi gbọ́. Àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀, wàhálà àti ìdààmú ò ní dé balẹ̀ yín àtàwọn àtẹ̀yìn kájọ fa ìkúdẹ́gbẹ̀rẹ́ ẹ̀ ní gbọ́bi sí wa, wà náà ní gbọ́bi sí. Ìgbàkigbà tá a bá pàdé nínú ayọ̀ nínú ọ̀dọ̀ náà láti pàdé lẹ́ẹ̀kan sí. Abá ìlú Ọ̀wọ̀ abáwọn kẹ́dùn, aburú ò ní ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀, nípínlẹ̀ Ondo, nílẹ̀ Yorùbá àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Àbí ká má ṣe àdúrà gbà pé lórílẹ̀‐èdè Nàìjíríà káburú ọmọ kan wá kọ́ ọmọ kan ẹbí wa, òun náà ní pé ká gbàdúrà ibi tí èkíní yóò wò sí kọ́lọ̀ ń jẹ́ kó jẹ́ ibi rere. Ṣùgbọ́n best advice fún Bọ́lá Ahmed Tinubu, òun náà ní pé kó padà wálé, kó jẹ́ ká tún èrò ara wa pa. Ọlọ́run ràn wá lọ́wọ́, àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Lẹ́ẹ̀kan sí ẹ like, follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV, Awíkonko TV. Bọ́bá wa ní nǹkan tẹ́ fẹ́ kájọ pẹ̀kẹ́lò, kájọ sọ̀rọ̀, tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ni o, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Bẹ́ẹ̀ bá pè mí ní direct call, ń ní pick ẹ̀. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, èdè àti àṣà wa ò ní parẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ájú wa ṣe o.
bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá.